Ayére dé bàbá yẹ́kóyẹ́kó, ìgèrè dé bàbá sédòsédò. Èmi Àyọ̀fẹ́ tún dé lákọ̀tún. Mo gbé tàná dànù, mo tún gbé tuntun dé. Ìjọdọ̀ là ń tọ̀tẹ̀ yìí. Ẹ ké tí bora kẹ gbọ́ wìrìwìrì ẹnu mi. Jàgídíjàgan ilẹ̀ yìí kọ mí lómi inú. Ìfàǹfòjoojúmọ́ pakasọ. Mo sọ ọ́ dorin ewì kó tó bórí. Èyí ló fa sábàbí làbárè. Àìgbọ́ráyé ní fa inú bíbí, inú bíbí ní fa ìlara, ìlara ní fa ìjà àjàtúká. Inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ òfò wọn ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀. Mo gbọ́ pé ò lè sòkè dílẹ̀ bí tilé bá gùn ọ́. Mo mọ̀ pé ò lè sọ ní daláàbò ara bí àyè bá gbà ọ́. Ó yẹ kó o tún lè sọ gbà ẹ̀wọ̀n bí ọ̀ràn bá tán ọ. Ta ilé sun ẹ̀wẹ̀ ṣé bí gbogbo ló gba lágbára, ọ̀lẹ nìkan láàyè ò gbà. Ó ń ṣe fúláńgbá fúláńgbá níwọ tó lóògùn kígbẹ́, ó ń yọ̀gò yọ àdá láì lóògùn ìkìyà. Bó bá dogun tó dìjà, ègbé ló ní pamọ́ ní àbáyẹta. Kò sọ̀rọ̀ ẹ́ di fọlọ́run ṣọ́ tí ń fokùn ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́. Apẹ ní rẹ́yìn ẹja, ikú àìtọ́jọ́ ní rẹ́yìn ọmọ aláìgbọràn. Ogun abẹ́lé ò dowó, ìjà ọ̀dọ́là, orúkọ bú ní sọ ni. Bí o bá ń dáná ogun tẹ́lẹ̀, tètè bomi pa ohun tí ò lè wọ́ bẹ. Ayé ò gba wàdùwàdù. Fìjà lẹ̀ fátó ní gbèjà, kó o jogun mi, kó o jogun sí mi.